Ẹ wo, orúkọ mi ò yí padà, Sàlàkọ́ Onílé Ọ̀fẹ́ Òtún náà ni lórí àwọn ọ̀rọ̀ Yorùbá tí wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, ṣùgbọ́n bá a ṣe ń pè wọ́n, àmì ohùn orí wọn àti bá a ṣe lè lò wọ́n nínú gbólóhùn tó ṣọ̀tọ̀ọ̀tọ̀. Lónìí, mo fẹ́ ká jọ wo álífábẹ́ẹ̀tì I, K, U àti N. Kí lẹ̀yin pè lọ́dọ̀ yín ńbẹ̀ o? Bóyá ẹ pè ní ikún, àbí ẹ pè ní ikun, àbí ẹ tiẹ̀ wá pè ní ikùn. Ẹ wò ó, gbogbo ẹ̀ ló já náà. Ẹ jẹ́ á jọ wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ikún, remí ni àmì ohùn orí rẹ̀. Ikún jẹ́ ìkan lára àwọn ẹranko eléyìí tó ń gbé inú ìgbẹ́. Ọdẹ a máa ṣọdẹ ikún. Bẹ́ẹ̀ ni ikún jẹ́ ẹranko kan tó ṣe pé wọn kì í ṣe bẹ́ẹ̀ gbé inú isà, àti pé bọ́n bá tún wá gbé inú isà, isà wọn, ojúsẹ̀ rẹ̀ á máa pọ̀ díẹ̀. Òhun ni Yorùbá fi máa ń pé ọ̀rọ̀ burúkú kì í bá kún ńlé, torí kẹ́ ẹ tó lẹ gbẹ́sà dé ọ̀dọ̀ ikún, ikún á ti ṣe bẹ́ẹ̀, á ti gbojúsẹ̀, á ti jáde nínú isà. Ẹlẹ́ẹ̀kejì òun ni ikun, rere ní àmì ohùn orí rẹ̀. Ikún jẹ́ ohun tá a lè pè ní ara ìdọ̀tí ara eléyìí tó máa ń gba imú jáde lára ènìyàn, á tún máa jáde lára ẹranko náà. Ikún a máa yọ̀ díẹ̀ tí n bá ní kí n ṣàpèjúwe rẹ̀. Bẹ́ẹ̀ ikun ó ṣe bẹ́ẹ̀ fi ara pẹ́ kẹ̀lẹ̀bẹ̀, àti pé wọ́n tiẹ̀ tún fara kanra wọn. Yorùbá máa pé asunkun símú ó fi pamọ́ ni, torí bí ò wá níkun yóò wá ní kẹ̀lẹ̀bẹ̀. Èyí ni pé bí ikún bá ń bẹ nímú èèyàn, kàkà kéèyàn fọ́n síta tó wá ṣe bẹ́ẹ̀ tó sun símú, èèyàn fi pamọ́ ni, torí bí èèyàn ò bá tú ní kẹ̀lẹ̀bẹ̀, ń sì ń padà bọ̀ jáde wá ní ikun. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ikun ti rí. Yorùbá tiẹ̀ máa pé ibi tá a bá ti ń jẹun bí ikun bí ikun, ọ̀jọ̀gbọ́n ò gbúdọ̀ sọ̀rọ̀ kẹ̀lẹ̀bẹ̀ ńbẹ̀, torí wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fara pẹ́ra wọn. Eléyìí tó gbẹ̀yìn ńbẹ̀ òun ni ikùn, redò ní àmì ohùn orí rẹ̀. Ikùn jẹ́ ẹ̀yà ara ọmọ ènìyàn, bẹ́ẹ̀ àwọn ẹranko náà wọ́n ní ikùn. Gbogbo wa gbàgbọ́ pé bá a bá jẹun, ikùn òun ní ń lọ. Oríṣiríṣi nǹkan ni ó wà nínú ikùn eléyìí tí a lè máa tú, ṣùgbọ́n eléyìí tí ó gbajúmọ̀ jù ni pé béèyàn bá jẹun, ikùn òun ní ń lọ. Ikùn sì jẹ́ ohun tí èèyàn ò lè rí. Òun ni Yorùbá fi máa ń pé bí ṣe é ṣí bí igbá, a bá ríkùn aṣebi, torí ikùn ò ń ṣe nǹkan téèyàn lè rí, ẹ̀yà ara tó fi ara pamọ́ sínú ọmọ ènìyàn ni. Ṣé wá rí pé gbogbo ẹ̀ lóòótọ́ ni wọ́n ní álífábẹ́ẹ̀tì kan náà, àmọ́ àmì ohùn orí wọn, ìtumọ̀ wọn, bá a ṣe lè lò wọ́n nínú gbólóhùn ó ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Torí ẹ̀ mo fi pé ọ̀tọ̀ ni kún, ọ̀tọ̀ ni kun, bẹ́ẹ̀ ọ̀tọ̀ ni ikùn. Tó bá wá léléyìí tí ẹ̀yin tún mọ̀, eléyìí tí èmi ò mọ̀ àbí tí mi ò tiẹ̀ fi sí, ẹ bá mi tún tẹ̀ sínú àríwísí kémi náà tún kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n. Ẹ ṣé.